Ọdún mẹ́rin ló máa gbà náà. Ah, bàbá, ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ ra sà, ẹ ra, ẹ ra díẹ̀ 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 díẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ jókòó díẹ̀ díẹ̀. Ẹ bá ń gbó wọn. Ìyàwó wọn dà? Gbowó bí ẹ gbowó yá, gbó wọn fún wọn. Ee, ẹ bá ń wága fún ìyàwó wọn. Ọjọ́ tí obìnrin bímọ, ọjọ́ yẹn ni wọ́n gé ẹsẹ̀ wọn.
Rárá o.
Bó ló ṣe jẹ́? Ẹ súnmọ́ bì.
Ọjọ́ tí ó bí wọn Ọjọ́ tí ó bí wọn ló gé ẹsẹ̀ mi.
Ẹ súnmọ́ wọn ẹ. Kí lẹ gbé?
Ọjọ́ tó bí wọn, tíyàwó mi bímọ ló gé ẹsẹ̀ mi.
Ọjọ́ tíyàwó yín bímọ, ọmọ yẹn dà?
Ó ní ó kàn sẹ́yìn yẹn.
Ah! Ẹlẹ́dàá gbogbo ayé o, ẹ̀mí inú àwọn wòlíì. Ah! Ọmọ àtàtà. Oh, ah, sorry, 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 sorry. Ẹsẹ̀ mi, ọwọ́ mi gba, sorry, sorry, ẹ pẹ̀lẹ́, sorry, ọwọ́ mi gba, sorry. Ṣé òró yín? Ẹ pẹ̀lẹ́, sorry. Ọjọ́ wọn bímọ yìí, ọjọ́ yẹn ni wọ́n gé ẹsẹ̀ wọn. Kàyéfì ńlá, kàyéfì ńlá. Kí náà fẹ́ gbé sí? Kí náà fẹ́ gbé sórí ẹ̀? Ẹ́, ṣé ẹ lè gbé sórí ẹ̀? Ẹ pẹ̀lẹ́. Ah, ẹ má jẹ́ gbá, ẹ má jẹ́ gbé nǹkan wa. So ọmọ yín lélẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ wọn bí ọmọ yìí, Ọ̀sẹ̀ wo ni, oṣù wo, ọdún wo?
Ó ní wọ́n gé. Oṣù Ọdún yìí náà ni.
Ṣé ọdún yìí náà ni? Oṣù wo?
Oṣù karùn-ún. Oṣù karùn-ún.
Oṣù karùn-ún.
Bẹ́ẹ̀ni. On the 24.
May.
Oṣù karùn-ún.
Ọmọ yìí ti póṣù 3 báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó ti póṣù 3 báyìí.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ 5 oṣù karùn-ún, ọjọ́ 5 oṣù karùn-ún.
Ọjọ́ 24 oṣù karùn-ún.
Ọjọ́ 24th of May.
Bẹ́ẹ̀ni.
Ah! Ẹ̀mí mímọ́ o, ọlọ́mọ ṣàánú. Bàbá, bó ló ṣe jẹ́? Níbo lẹ́yìn tí ń bọ̀? Wọ́n wà nú oyún tẹ̀yìn fi ń bọ̀, àbí bó ló ṣe jẹ́?
Mo ń bọ̀ láti ọ̀nà Amúlòkó. Òní mọ́tò yẹn wá fẹ́ yà níbi mọ́gà wọlé.
Sàṣẹ ilé sọ sókè tí ń ti ní.
Mo lè sọ. Mo ń bọ̀ látọ̀nà Amúlòkó. Òní mọ́tò yẹn wá fẹ́ yà wọlé níbi Adéyẹmọ. So kò tiẹ̀ wo títí, ó drive yẹn bí gba kéèyàn ti mú nǹkan yóò ṣá. Ó kàn lọ bẹ́ẹ̀ ni. Bó ṣe gbé èmi àtẹni tí mo gbé sẹ́yìn, àwa méjì la wà lórí ọ̀kadà, bó ṣe gbé wa tán nìyẹn. Ó ṣàgbé wa hánu. So
Ẹ ń bọ̀ láti Amúlòkó.
Láti Amúlòkó, bẹ́ẹ̀ ni. Bó ṣe débi Adéyẹmọ yẹn, wọ́n fẹ́ yà wọlé.
Ó fẹ́ yà wọlé.
Àwọn òdàmọ̀ kò fẹ́ yà wọlé nítorí kò tán pọ́yìntà, kò signal kankan kò fẹ́ yà wọlé.
Ó fẹ́ yà wọnú street.
Bẹ́ẹ̀ ni, wọnú street.
Kò dẹ̀ tan pọ́ńtà, kò tán nǹkan kan.
Kò tán anything, kò signal kankan.
Ó kàn yà ń tiẹ̀. Ẹ̀yin dẹ̀ wà níbi ọ̀nà tó ti yà.
Àwa lórí motion, bẹ́ẹ̀ ni, àwa wà lórí motion.
Òkè orí ọ̀kadà lẹ́yìn wà.
Bẹ́ẹ̀ ni, orí ọ̀kadà la wà.
Ó kàn yà bẹ́ẹ̀.
Ó kàn yà mọ́ wa lẹ́nu bẹ́ẹ̀ ni, ó sì gbé wa hánu. So bó ṣe ń gbé wa lọ ní ibi tó wà lọ nà wá mọ́ báyìí, ibi gọ́tà yìí.
Ẹ dúró, ẹni sùúrù, ẹni sùúrù. Ó gbé yín àánú, ó tún wá ń gbé yín lọ.
Ó ń gbé wa lọ ní títì yẹn, níbi títì àgbẹ̀ ló wá lọ.
Ẹ bẹ́ẹ̀ gbọ́dọ̀ ẹ.
Wá lọ là wọ́n bí gọ́tà.
Ah!
Lọ wà mọ́ yẹn. Ìgbà tó bí mo tó yé àfi máa lajú wa.
Ah!
Sí ẹsẹ̀ ti kán.
Ó ń gbé yín lọ bẹ́ẹ̀, ó ń gbé yín lọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ìgbà tó dé hospital tí wọ́n ṣe ẹsẹ̀ títí wọ́n ṣe, ó kò ṣe é ṣe pé àbí kí wọ́n gé, ó ti condemn.
Ẹ̀mí mímọ́ o, ó ń gbé bó ṣe gbé yín láti junction.
Bẹ́ẹ̀ ni.
Ó kì í ṣe kíní ẹ̀ wà ń bí?
Ó wà níbí bàtà.
Ṣé wà tẹ́sẹ̀ yín ṣe?
Ó nìyẹn.
Ah, ẹ wo, a lè gbé nǹkan ẹ̀jẹ̀ sí kíní. Ah, ẹsẹ̀ yẹn ṣẹ̀jẹ̀, ẹsẹ̀ yẹn wá lélẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbà tẹ́ wá dé hospital, wọn náà máa gé ẹsẹ̀ yìí.
Àwọn anìkan máa gé ẹsẹ̀ yìí.
Ọjọ́ tó wá gé ẹsẹ̀ yìí lẹ bímọ yìí.
Ọjọ́ tí wọ́n gé ẹsẹ̀ yìí, ọjọ́ tí wọ́n gé ẹsẹ̀ ni wife mi bímọ.
Ẹ tún sọ.
Ọjọ́ tí wọ́n gé ẹsẹ̀ yìí ni wife mi bímọ.
Ọmọ yẹn dẹ̀ lélẹ̀.
Ọmọ yẹn lélẹ̀.
Ẹgbọ́n ọmọ ìdánínú díẹ̀díẹ̀ níbi ẹsẹ̀ yẹn o. Ah! Ẹ̀mí mímọ́ o, ẹ pẹ̀lẹ́ bàbá. Kí lorúkọ yín?
Akeem.
Akeem. Ọjọ́ wọn gé ẹsẹ̀, wọ́n gé ẹsẹ̀ yìí níyàwó yín bímọ.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ ìyàwó mi.
Ọmọ yìí ó yè o.
Àmín Jésù.
Ọmọ yìí ó yè o.
Àmín Jésù.
Màmá, ẹgbẹ́ kí lẹ lè sọ sí nǹkan sọ yìí?
Bẹ́ẹ̀ ni, wọ́n parí.
Mò ń gbọ́ yín.
Ìjọ tán gé ẹsẹ̀ yẹn mo bímọ.
Kí làwọn àpẹẹrẹ tẹ́yìn rí ọjọ́ tẹ́ fẹ́ bímọ?
A wà ní prógámù níjọ́ Thursday. Kò lè wá sọ pé mi Ọlọ́run tó sọ pé ká tún ṣe prógámù níjọ́ Friday. Ó yẹ wá di Friday yẹn, mo jókòó sẹ́gbẹ̀ẹ́ yẹn.
Ọjọ́ tẹ́ fẹ́ bímọ yẹn gangan, kí ni Kí ni?
Níjọ́ tí mo fẹ́ bímọ.
Ọjọ́ kejì tẹ̀sán.
Kódà gan ọmọ gò mú mi gan. Àìṣe àìṣe òru gan mọ́jú gan.
Òṣìṣẹ́ òru mọ́jú.
Ọmọ gò mú mi gan jọ́nà ẹ̀, mo wá ní mo fẹ́ rí i, mo sọ fún dájú, mo ní mo fẹ́ rí i.
Ọmọ ò mú yín.
Ìgbà tí mi ò wà rí i tán, wọ́n wá ní pé tó láwọn èèyàn tó
Bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn wọ́n ti ń gé ẹsẹ̀ lọ́wọ́.
Wọ́n ti ń gé ẹsẹ̀.
Wọ́n ti ń gé ẹsẹ̀ lọ́wọ́ lọ́jọ́ yẹn.
Èmi ò mọ̀ nígbà tó ẹ pààrọ̀ ọmọ tí mi tẹ́mi fi wá lọ́dọ̀.
Òun rẹ̀ tí òun tí
Ẹ̀yin ojú ṣe kí ni?
Èmi ò tí ì mọ̀, wọ́n jẹ́ kí n mọ̀. Èmi ò mọ̀ pé wọ́n ń gé ẹsẹ̀ lọ́wọ́ ń jẹ́nu tí mo tọ́mọ fi wá mú mi.
So that means pé ẹbí ọmọ yìí, wọ́n wá ròyìn fún ọkọ yín lọ hospital pé ẹ bímọ. Ìgbà táyìn gbọ́ pé ẹ bímọ, báwo ló ṣe, kí ni ẹ feel?
Mo tún dúpẹ́ fọ́lọ́run ni pé ó tún jẹ́ kí n tún rí ọmọ mi láyọ̀ àtàlàfíà, torí èrò tọ́ta rò wọ́n tiẹ̀ fẹ́ pa mí pátápátá ni, ṣùgbọ́n Ọlọ́run ló fi àjùlọ hàn wọ́n.
Èrò tí ọ̀tá rò.
Èrò tí ọ̀tá rò kí n kú pátápátá ni.
Kẹ́ ẹ kú pátápátá.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ló fi àjùlọ hàn wọ́n. So ìdí náà tí mo fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa o ṣé o, mo tún dúpẹ́ o, torí alápàdúpẹ́ lọ́lọ́run. So Ọlọ́run dẹ̀ kì í ṣe nǹkan tí ò dáa, bí kò jẹ́ Sàtánì ni máa ń kitú ọwọ́ ẹ̀. So ṣáàtì ẹ̀ dúpẹ́ fún Ọlọ́run pé mo tún rọ́ ọmọ mi láyọ̀ àtàlàfíà.
Ee, ọmọ òun dá kí lórúkọ ẹ̀? À ń gbójú ẹ̀ díẹ̀.
Deborah.
Ẹ́ díẹ̀ náà ni, díẹ̀ náà ni. Deborah Olúwaṣìndára.
Adéṣẹwà.
Adéṣẹwà.
Àánú Olúwa.
Bàbá, kí lẹ nílò káwọn.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó létí gbàdúrà lóòótọ́, ó létí gbààwẹ̀ lóòótọ́, ó létí lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa lòun fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa kí.
Ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí, kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Àwọn èèyàn ṣe fún yín.
Ah, mo fẹ́ràn lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà kí wọ́n ṣàánú mi, kí wọ́n torí Ọlọ́run o.
Wọ́n ṣàánú yín.
Kí wọ́n ṣàánú mi torí mi ò lè ṣiṣẹ́ kankan mọ́ bí mo ṣe wà yìí. Kò sí nǹkan tí mo lè ṣe pẹ̀lẹ́sẹ̀ yìí.
Kódà gan ọmọ mi gan lọ kiri pure water.
Gbèsè díẹ̀ sì pọ̀ nílẹ̀ fún mi torí owó tó bá wà pọ̀ ní hospital yà sí 800,000.
Tẹ́ ẹ kó kúrò mẹ́ àbí tẹ́ ẹ ná mẹ́?
Owó ni a ná, òun náà fi gé ẹsẹ̀ yìí.
Owó tẹ́ fi ná, tẹ́ fi gé ẹsẹ̀ lọ.
Bẹ́ẹ̀ tí wọ́n tó fi gé ẹsẹ̀ tí ó sọ pé ó tún ti bàjẹ́.
Gbogbo ẹ̀.
800,000.
Lẹ́fi lẹ́nu lọ́sítà.
Bẹ́ẹ̀ ni la tún fi gé ẹsẹ̀. So mo wá wò títí pé kí la fẹ́ ṣe. Àwọn èèyàn náà wọ́n gbìyànjú fún mi tí àti bí àti àwọn ọmọ mi gan, wọ́n lọ kiri pure water lóògùn pa ni. Láti máa jẹ àná, wọ́n lọ 2,000 wọ́n rí mú bọ̀ láti kún rí wọn fi jẹun, kò sí nǹkan kan.
Àwọn ọmọ yín lọ ń kiri pure water.
Wọ́n lọ kiri pure water ni.
Kí yẹ kẹ́ ẹ tó jẹun báyìí, ìyàwó yín kọ́ pẹ̀lú ọmọ tuntun.
Kò tí ì lè gbé ọmọ yẹn jáde torí ọmọ yẹn kéré.
Wọn àti lè gbé jáde.
Bẹ́ẹ̀ ni, kò tí ì lè gbé.
So àwọn ọmọ yín táwọn ti dàgbà díẹ̀ làwọn lọ ń kiri pure water.
Ìkan náà dàgbà díẹ̀, bí ọmọ ọdún 10, ìkan ọmọ ọdún 15. So àwọn à ń fi wọ́n lé mọ́tò, wọ́n lọ kiri pure water.
Dá wọn lẹ́kọ̀ọ́ káyé pẹ̀lú wọn.
Àwọn à ń fi wọ́n lé mọ́tò, wọ́n lọ kiri pure water.
Lovers all over the world, ẹ̀yin èèyàn wa káàkiri àgbáyé, ẹ mọ̀ rí àánú gbà. Ọjọ́ tí wọ́n gé ẹsẹ̀ bàbá yìí níyàwó wọn bímọ. Kí wá ni mò ń rò pé ká ṣe? Ká ṣàánú wọn náà ni, kí wọ́n rí àánú Ọlọ́run gbà, kí wọ́n tiẹ̀ rí ọmọ kan táìmù tó gẹ́sẹ̀ ìkọ́mọ ìmọ̀ọ́mọ̀ ìyà ní tá ìyá mi rò pé ẹ̀yin gẹ́gẹ́ ní nǹkan kan tẹ́ ń ṣe báyìí gẹ́gẹ́ bí iṣẹ́ àgbọ̀dọ̀ wọn.
Pure water mo máa ń kiri nígbà tí mo wà ní oyún.
Ẹ́.
Pure water mo ń kiri àti bottle water àti mineral, òun ni mo máa ń kiri nígbà tí mo wà ní oyún.
Ẹ bá ń dá wọn lẹ́kùn. Pure water lẹ máa ń kiri ńgbà wo?
Pure water ó ní mo ń kiri ní oyún, àti bottle water àti mineral, òun ni mo máa ń kiri ní oyún.
Ee, kí ló wù yín máa ṣe báyìí?
Ọjà mi mo fẹ́ máa tà.
Irú ọjà wo?
Food stuff.
Food stuff.
Provision àti rice.
Bàbá, kí lẹ ṣe? Ẹ̀yin ò tí ẹ̀ lè ṣe yẹn kan báyìí?
Mi lè ṣe nǹkan kan. Kọ́mọ Nàìjíríà kó ràn mí lọ́wọ́, kí wọ́n gbà mí, fàánú gbà mí ni o, torí mi lè ṣe nǹkan kan. Gbogbo tí mo tún lè ṣe báyìí kò kọjá kí tí n bá tẹ̀lé náà lọ́wọ́ ọmọ Nàìjíríà, tí n bá tó bá tẹ̀lé ra bíi mọ́rúwá fún mi, mo tún lè máa fi dọ́gbọ́n ẹ̀ àti artificial tí mo tún lè máa fi rìn díẹ̀díẹ̀. Kọ́mọ Nàìjíríà kí wọ́n dá, kí wọ́n ràn mí lọ́wọ́. Kò sí níwájú, kò sẹ́yìn lẹ́yìn, èmi náà sì lógo ìdílé wa.
Ee, ẹ̀yin ni.
Ìyá mi ò tí ì gbọ́ pé mo láti dé tí wọ́n gé mi lẹ́sẹ̀.
Mọ́mí wo tí ì gbọ́.
Ìyá mi ò gbọ́. Mo fi Ọlọ́run àti mo fi ṣe ẹ̀rí.
Mọ́mí yín ṣì wà láyé?
Mo fi Kristi ṣẹ̀rọ ń bẹ láyé lógùn State. Wọn ò tí ì gbọ́ pé wọ́n gé mi lẹ́sẹ̀ báyìí. Mo dẹ̀ ń bá wọn sọ̀rọ̀ lórí fóònù.
Ee.
Wọn ò gbọ́. Ara owó táwọn ọmọ yẹn máa ń lọ ta pure water náà ni mo tún máa mú bí 1,000 tí mo tún máa send sáwọn náà pé ẹgbàá kẹ́ fi jẹun, torí àwọn náà ní stroke.
Ìyẹn mọ́mí yín?
Ìyẹn mọ́mì mi, àwọn náà ní stroke. Wọn ò dẹ̀ tún gbọ́dọ̀ gbọ́ pé nǹkan báyìí ṣe mí. So ìyẹn ìyá yẹn kàn tó máa run, ó tún máa fi òògùn ṣe ra ẹ̀ léṣe ni.
Tí wọn àti gbọ́?
Wọn ò tí ì gbọ́.
Ẹ má jẹ́ kán gbọ́ wọn. Ẹ̀yin náà lẹ máa ń lọ fún wọn lówó.
Bẹ́ẹ̀ ni, èmi náà mo máa ń lọ fún wọn lówó.
Ìsìn tẹ́sẹ̀ tí wàá ṣe báyìí nǹkan?
Kò ṣeé ṣe mọ́ báyìí, kò ṣeé.
Ṣe mọ́ báyìí.
Ọlọ́run á tọ́jú ìyá yẹn.
Àmín Jésù.
Ẹ jẹ́ àwọn èèyàn mọ̀ pé nílò ìrànlọ́wọ́ wọn.
Ẹ jọ̀ọ́, ọmọ Nàìjíríà, ẹ ràn mí lọ́wọ́, ẹ fàánú gbà mí o, ẹ torí Ọlọ́run, mo ní ìrànlọ́wọ́ Ọlọ́run gan-an ni o. Ọlọ́run yìí náà lọ́wọ́ o, ẹ níṣẹ́ lásán, ojú òní tí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo bẹ̀bẹ̀ ní o. Àyè tí mo wà yìí, mi ò lè ṣe nǹkan kan o. Àyè tí mo wà, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò lè ṣiṣẹ́ kankan mọ́. Kọ́mọ Nàìjíríà kó ràn mí lọ́wọ́, gbogbo tẹ́ ẹ ní láyà láti fi ṣe bí láàánú, Ọlọ́run yìí náà lọ́wọ́ o. Ẹ rà àánú gbọ́, ojú òní tí ń yo, ẹ ní fi eléyìí gbà o. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ torí Ọlọ́run, yìí lè ṣiṣẹ́ kankan mi ṣe wà yìí, mi ò lè ṣiṣẹ́ kankan mọ́, àyàfi bí má rí bí mọ́rúwá ló tún kù tí mo tún lè máa ti ṣiṣẹ́. So kò dẹ̀ kò sí kankan, ọmọ Nàìjíríà, torí Ọlọ́run àti bí àti mu kò sí kankan.
Kò sí kankan tá a jẹ gan kó
Ok, ẹsẹ̀ kan lè fi ń wa mọ́rúwá.
Bẹ́ẹ̀ ni, ẹsẹ̀ kan ló fi ń wa mọ́rúwá. Ọwọ́ ni.
Ọwọ́ ni kíní ẹ̀ wà.
Wà.
Ok, pé tó bá tiẹ̀ yá, tẹ́ bá rí mọ́rúwá, ẹ̀ sì lè máa wà.
Ẹ sì lè máa wà, àti fi automatic mọ́tò mo tún lè wà, torí driver náà ni mí. Mo lè wa mọ́tò.
Ẹ lè wa mọ́rúwá náà.
Mo mi ò tiẹ̀ mo máa kọ́ mọ́rúwò ní tí mo mọ̀ padà gùn, ó simple, but driver ni mí tí mo mọ mọ́tò wà dáadáa. Èyí tá a dẹ̀ fi ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́.
Wọ́n láwọn nílò ìrànlọ́wọ́ gbogbo èèyàn. Ẹ kọ́kọ́ máa bá ń pín fídíò iná, ẹ máa bá mi share ẹ̀ gan fún àwọn èèyàn. Sábàbí ní nǹkan. Things do happen in a miraculous way. Ó ṣe wá jẹ́ ọjọ́ tí wọ́n gé ẹsẹ̀ wọn náà bí ọmọ yẹn náà ń gbọ́ ọmọ yẹn. Ó ṣe jẹ́ ọjọ́ tí wọ́n gé ẹsẹ̀ wọn náà bí ọmọ yẹn. Ọmọbìnrin ni, ọmọbìnrin ni, ọmọbìnrin ni. Àánú wọn ń ṣe mí. Ẹ̀yin èèyàn wa ní àgbáyé, ẹ bá mi ran bàbá yìí lọ́wọ́ àti ìyàwó wọn. Iṣẹ́ tó máa fẹ́ ṣe, wọ́n á lè lọ ṣe. Ẹ̀yin ní foodstuff lẹ́ máa tà. Bẹ́ẹ̀ bá rówó dé, ẹ gbà ṣọ́ọ̀bù, ẹ já ọjà síbẹ̀. Àwọn ọmọ yẹn náà ń ta pure water báyìí. Kọ́ má bàa tiẹ̀ ta pure water mọ́, kọ́ má bàa ta pure water mọ́, kọ́ má bàa mọ́, torí kọ́ ló mọ̀jà rí ọmọ tó tún lọ ń kiri pure water láàrin odò, àbí? A ní rí dààmú. Bàbá lásídẹ́ǹtì, ọkàn lẹ́sẹ̀, wọ́n gé ẹsẹ̀, ọmọ tó wá lọ ń ta pure water láàrin odò, láàrin títì. No, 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 no. Èmi mi ò ní much. Kẹ́ ẹ tó dìde ń bí, èmi á fún 50,000. Mo sọ fún wọn, màá fún 50,000. Ẹ bá ní kọ́ bá ń gbà wá, màá fún 50,000. Ẹ dìde, ẹ jókòó. Àwọn èèyàn náà ó fún yín ní nǹkan bí báyìí. Àwọn èèyàn fún yín ní nǹkan. Ẹ bá ń share, ẹ bá ń share, ẹ bá ń share, please share it and ẹ jẹ́ á dìde kárán bàbá àti ìyá yìí lọ́wọ́. N tó ṣe wọ́n yìí, ohun téèyàn ń dìde ìrànlọ́wọ́ sí ni. Mo gbàdúrà kò ní kú àwa nìkan o.
Àmín.
Ẹ̀yin abiyamọ, ẹ̀ ní fi rú eléyìí gbà o. Ẹ̀yin abiyamọ, ẹ̀yin náà rí àánú gbà o. Ẹ jẹ́ á dìde sí wọn, á rí àánú gbà. Ká nọ́mbà yẹn wà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ pè wọlé, ẹ pè wọlé sí 07054900751, 07054900751. Hello, hello ma. Ẹ ra ma, ẹ ra ma. Yes ma. Àmín, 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 àmín. Àmín. Ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ra mà. A wà lórí ètò mà, a wà lórí ètò mà. Bẹ́ẹ̀ ni mà, ẹ ra mà. Àmín mà. So God bless you. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Ẹ̀yin tí Ọlọ́run fẹ́ lò fún wọn, ẹ̀yin tí Ọlọ́run fẹ́ lò fún wọn, ọ̀tá ò ní yọ̀ yín, ẹ̀yin ò ní yọ̀ yín. Ẹ máa tẹ̀síwájú, ẹ máa tẹ̀síwájú, ẹ máa tẹ̀síwájú, ẹ máa tẹ̀síwájú, ẹ máa tẹ̀síwájú. Ẹ sọ́dọ̀ wọn kò ti kọ́kọ́ lórí mi jù. Ẹ máa tẹ̀síwájú, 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 ẹ máa tẹ̀síwájú.
Àmín Jésù.
Ẹ já ràn wọ́n lọ́wọ́ kí ìyá yìí tiẹ̀ lọ bẹ̀rẹ̀ kán bẹ̀rẹ̀ ọjà. So nípa ìyẹn, wọ́n á máa bọ́ ilé títí títí tí ẹsẹ̀ bàbá yìí tí ó fi sàn, táwọn náà fi bẹ̀rẹ̀ kankan, káwọn má tiẹ̀ lọ kiri pure water mọ́. Ẹ̀yin tẹ́ fẹ́ pò wọlé, pò wọlé sí 07054900751, 07054900751, 07054900751. So ẹni tẹ́ fẹ́ support Àkànnà Foundation one bẹ 0199131544, Citibank. So God bless you. Ẹ rí owó Ọlọ́run. Ẹ jẹ́ n ṣe sùúrù díẹ̀ fáwọn èèyàn wa kí n wo ohun tí Ọlọ́run ó ṣe látọ̀dọ̀ wọn. Ẹ máa share ẹ̀, kẹ́dẹ̀ pé àwọn èèyàn díẹ̀ wọlé. Ẹ share ẹ̀, ẹ já ràn wọ́n lọ́wọ́ káwọn ọmọ wọn kán mọ́ kiri pure water mọ́ o. Ẹ má jẹ́ kiri pure water mọ́ o. Tẹ bá ti rí ìrànlọ́wọ́, ẹ má jẹ́ kiri pure water mọ́ o. Ẹ tẹ̀ já wọlá ọmọ tuntun tó wá sáyé yìí. Kí lórúkọ ẹ̀? Ṣì ń dára, Olúwa tó ṣì ń dára. Ká wọlá ọmọ yìí, ká fi ṣe nǹkan kan, ká ṣe nǹkan fún Deborah. Àánú Olúwa pọ̀. So ẹ rí ìrànlọ́wọ́ náà. Bàbá yẹn, ẹ sọ bẹ́ẹ̀ ṣe ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn náà. Ẹlẹ́ń bọ̀ láti.
Mo ń bọ̀ látọ̀nà Amúlòkó.
Ok.
Mọ́tò yẹn wá fẹ́ yà wọlé níbi Adéyẹmọ. Kò tiẹ̀ wo títì rárá, kan gbé yà bẹ́ẹ̀ ni ó ṣe gbé wa hánu ni.
Àwọn ẹ̀yin mọ́tò wa, ẹ máa rọra.
Kò tiẹ̀ Owó títì, ó ṣàgbé bó ṣe gbé wa hánu nìyẹn.
Owó títì rárá.
Èèyàn kan dẹ̀ wà lẹ́yìn mi, Ọlọ́run tiẹ̀ yọ yín, èmi ni mo orí kojú tí ẹsẹ̀ kọ̀ǹdẹ́mù pátápátá. Ìgbà tá a dé hospital náà sọ pé ẹsẹ̀ yẹn ò ṣeé ṣe mọ́, pé wọ́n máa gé ni.
Ee, ìgbà tẹ́ dé hospital Ni wọ́n ní ẹsẹ̀ ò ṣeé ṣe mọ́, wọ́n máa gé.
Bẹ́ẹ̀ ni. Pé wọ́n máa gé. Bí wọ́n ṣe gé ẹsẹ̀ nìyẹn o. Mi ò dẹ̀ lè ṣiṣẹ́ kankan mọ́ mo ṣe wà yìí. Ìgbà tí mo ọjọ́ tí wọ́n sọ pé wọ́n máa gé ẹsẹ̀, ọjọ́ náà ni ìyàwó mi náà tún bí wọn ní hospital.
Ọjọ́ tó náà máa gé ẹsẹ̀ yẹn.
Ọjọ́ tó náà máa gé ẹsẹ̀ yẹn.
Ètò tó yà mí pàṣẹ kìíní tó yà mí lẹ́nu ni pé ó ṣe jẹ́ pé ọjọ́ yẹn náà ẹ́ òótọ́ ni ọjọ́ tó gé ẹsẹ̀. Ah, ọjọ́ tó gé ẹsẹ̀, ọjọ́ yẹn ni wọ́n bí ọmọ.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ yẹn ló bí ọmọ yẹn.
Ah, ó lágbára o.
Wọn náà ti torí àánú gbà náà tó ọmọ jáde, placenta tiẹ̀ náà tún jáde. Bí a ṣe gbọ́ ọba tó ń pariwo ya gbẹ̀bí kó tó tún rí, kó tó tún jáde, ohun tójú rí lọ́pọ̀lọpọ̀ Ọlọ́run aṣáára àánú gbà.
Ìyẹn ìyàwó yín, kí lẹ́ni wọ́n ṣe?
Ara placenta ò jáde. Nígbà tó ọmọ jáde, placenta ò jáde. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní kò mọ̀yàn àti ìyá gbẹ̀bí àti gbogbo wọn tí wọ́n sàn pè tí wọ́n ṣe.
Kí lórúkọ yín sà?
Akeem Sodipo alias Ọjà Sọpẹ́.
Ọjà Sọpẹ́ alias aka Ọjà Sọpẹ́. Ó ti já sọpẹ́. Ká bá wọn dúpẹ́, ká lọ́ta àwọn òsì láyé ńkọ́. Kí láàmú sọ lénìí? Ẹ kò sí gbogbo ń tọ́lọ́ ń bá ń ṣe ló máa ń fi àyè ọpẹ́ lẹ̀, máa ń fi àyè ọpẹ́ lẹ̀. Ìbí ẹbí ìbọn wọn rè ìbẹ́yìn wálẹ̀ wà láyé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá ń ṣí àyíká wá support wọn. Ẹ bá ń ṣe ẹnìkan ló ń fún wọn ₦5,000. So no, èmi náà fún 50,000, ó jẹ́ 55,000. Ẹnìkan ló ń fún 10,000 bíbẹ̀.
65,000.
Ojú òní tí yín o.
65,000.
Ẹ ra àánú gbà lórúkọ Jésù o. Ẹ ní ṣe ẹlẹ́yà fún ayé yín o. Ọmọ yóò ní mọ̀ nira, ìdílé yóò ní mọ̀ nira o.
Ẹnì rógùn tí wọ́n gé yín lápá, gé yín lẹ́sẹ̀ o.
Àmín o.
Ẹnì rógùn ṣóńkọ́ o.
Àmín.
Wàhálà ó kéré ó tóbi, ẹ̀ní rí gbogbo èèyàn ọmọ Nàìjíríà àti lórí ikọ̀ àti ìrìjú Elédùmarè.
Àmín.
Ẹ̀yin ló máa lọ rẹ̀, ẹ̀ máa bọ̀ rẹ̀ o dájú.
Àmín, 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 àmín.
Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin yìí o, mo gbé yín ga, mo mo mọ̀ lóore o.
Very, very beautiful baby.
Mo mọ̀ lóore o, mo mọ̀ lóore o, mo mọ̀ lóore ẹ̀ níbi irú ẹ̀gbà lórúkọ Jésù o.
Àmín.
Wàhálà ó kéré ó tóbi kò ní wọnú ìdílé tí yín náà o.
Àmín.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ibi tẹ́ ẹ̀ gba létí ẹ̀ nígbà bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ o.
Hey!
Ẹ ṣé o, ẹ ṣé o.
Hey, kí lẹ pé?
Tí wọ́n gba létí wọn nígbà bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ o.
Ibi tí wọ́n gba lé sí.
Nígbà bẹ́ẹ̀dì bẹ́ẹ̀.
Wọ́n ní gba bẹ́ẹ̀dì síbẹ̀.
Tí mi ò bá létí, mo gba bẹ́ẹ̀dì sí.
Hey!
Mo lọ ná 800,000 bẹ́ẹ̀. So irú ò ní ṣẹlẹ̀ sẹ́yìn náà o.
Hey!
Ah, ẹ jọ̀ọ́, ẹ dákun, mo bẹ̀ yín ni, ẹ ràn mí lọ́wọ́ o.
Hey!
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ̀ ti ràn mí lọ́wọ́, ojú ò ní tí àṣírí ò ní tú o.
Tẹ́ ẹ gba sí.
Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, mo bẹ̀ yín ni o. Ẹ ní ṣẹlẹ̀ yà kí ayé yín o.
Àmín.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, olórí àṣírí ò ní fàyà o.
Ẹnì tọrọ jẹ́ o, ẹnì gbégbá bára o.
Àmín, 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 àmín. Torí àwọn ọmọ yẹn tí wọ́n tún lọ ń ta pure water ní ojú títì, àbí ìbọn náà ti ń tà?
Pa ojú títì náà ni.
Títí Ògùnpa.
Títì Ògùnpa ni.
Mélòó ni wọ́n?
Àwọn méjì.
Àwọn mẹ́rin, àwọn mẹ́rin, àwọn méjì náà lọ kiri tó dàgbà tó kiri.
Ẹ́? Hello, ẹ̀rọ mà. Yes ma. Olúwa ṣe mà. Amen, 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 amen. Ẹ̀rọ mà. 20, wọ́n láwọn fún 20,000.
₦85,000.
Ẹ ṣé o, ẹ ní dààmú, ẹ ní ṣẹ̀sín, ẹ ní dààmú lórí ọmọ, lórí ara yín, lórí
Ẹ ṣé o, ẹ̀yin náà ní
Ẹ ṣé gan mà.
ọkọ yín, ẹ ní ṣẹlẹ́yà o.
Ẹ ṣé mà o, ojú ò ní tì yín.
Lórí aṣọ yín ò ní yá o. Ẹ ṣé o, ẹ ṣé, mo mọ̀ lóore o.
Ẹ ṣé gan mà. Ẹ ṣé mà.
Ẹnì tọrọ jẹ kẹ́yìn ayé yín o.
Ẹ ṣé gan ni o.
Ẹ ṣé mà o.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ gba bẹ́ẹ̀dì tẹ̀ ní gba lé bẹ́ẹ̀ o.
Àdúpẹ́ mà.
Ẹ ṣé o.
Gbogbo ọmọ Nàìjíríà, ṣe iná ra àná Ọlọ́run gbà o. Ọjọ́ òní tí gbogbo yín o.
Wọ́n ó ti jẹ́ bí 85,000.
85,000.
Ó jẹ́ bí ₦85,000. Ẹ rà àánú gbà. Èmi gba Ọlọ́run gbọ́.
Mo gba Ọlọ́run gbọ́, ẹ rí àánú gbà.
Olúwa ṣe pásítọ̀, ẹ ṣé o.
Kódà ẹ rí ọ̀nà Ọlọ́run.
Ojú òní tì yín o. Ẹ̀yin náà ẹ ra àánú gbà o.
Àmín.
Ẹ ra àánú gbà o.
Àmín. Ẹ bá mi share ẹ bá mi share ẹ bá mi share kí wọ́n rí àánú Ọlọ́run.
Lórí ara yín, lórí ọmọ yín, lórí ara yín gangan, ẹ ní rógun wàhálà o.
Àmín.
Ẹ ní ṣiṣẹ́ ṣe o. Iṣẹ́ ìránṣẹ́ yóò ní dòbú o.
Àmín. Àmín.
Ní gbogbo ọ̀nà ẹ̀ máa ra àánú gbà o.
Àmín.
Àtẹ̀yìn àti gbọ́n protocol lórúkọ Jésù, ẹ ra àánú gbà o. Ẹ ní ṣẹ̀sìn, ẹ ní dààmú o.
Àmín. Àmín.
Ẹ ní fílẹ̀ yìí gbà o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ran ọmọ Nàìjíríà lọ́wọ́, Ọlọ́run á ràn yín náà lọ́wọ́ o.
Amen. Amen.
Ẹ ní kú kékeré o.
Amen.
Ẹ dàgbà, ẹ dògbó o.
Amen.
Ẹ ní kú síbi táṣọ yín wà o.
Amen.
Ẹ ní ṣẹ̀sín o. Ẹ ní ṣẹlẹ̀ àkẹ́yẹ aṣọ yín o.
Amen. Amen.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé, ẹ̀yin ọmọ Nàìjíríà náà, mo kí yín, ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ọlọ́run ràn yín náà lọ́wọ́ o. Àṣírí yóò ní tú o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Daddy, ẹ ṣé o, ẹ̀yìn rìn débi ń pọ̀ náà, ẹ̀yìn jáde lékú lọ́wọ́ àtẹ̀yìn àtàwọn èso yín. Ọlọ́run ààbò Ọlọ́run yóò máa dájú lórí yín. Ogun tọ́lọ́run ti ṣẹ́ òun Ọlọ́run máa gbé wọ́ọ̀dọ̀ yín o. Ẹ̀ nítorí ogun lórí ogun wa láìdámọ̀.
Àbẹ́ẹ̀rí ẹ rí i pé ọmọ yìí ò tí ì mọ ohun tó ń ṣẹlẹ̀ báyìí.
Ẹ ṣé o, ẹ̀mí.
Ẹ ṣe máa mí ẹni ìtàn kò tó wọn ò tí ì mọ ohun tó ń ṣẹlẹ̀ báyìí.
Ẹni ìtàn. Ẹ̀gbọ́n tó ń ṣẹlẹ̀.
Wò ó, mo á bọ́ dúpẹ́ pé bàbá ò bá lọ.
Ọpẹ́ ni, ọpẹ́ ni, ọpẹ́ ni.
Ọ̀rìn tí ò bá máa rántí ni pé ọjọ́ tán bí mi ni bàbá òun lásídẹ̀ǹtì tí ọ̀tá wọn kú.
Pírẹsidẹ́ǹtì tó sì
Nítorí mo bá máa rántí ni ẹ pé tó bá dàgbà wọn ni ọjọ́ tí wọ́n bí ọ ni bàbá rẹ lásídẹ̀ǹtì tọ́ta ẹ̀ kú.
Mọ́tò wọn rèé.
Bẹ́ẹ̀ ògo wá ní fọ́lọ́run pé ó sì ṣe sọ pé ọjọ́ tán bí iná kan lẹ́sẹ̀ ẹni ìtàn ni.
Ẹni ìtàn.
Ọlọ́run wá mọ̀dí tó fi ṣe. Ọlọ́run mọ̀dí tó fi rí bẹ́ẹ̀. Ọlọ́run mọ̀dí tó fi fàyè gbarú ẹ̀. Ohun gbogbo ó wà lọ́wọ́ Ọlọ́run. Ó wà lọ́wọ́ Ọlọ́run. Ẹ rí àánú gbà. Tèmi sáà ní pé kẹ́ ẹ tiẹ̀ rá àánú gbà lénìí.
Àmín Jésù. Ẹ ṣé. Kò Jésù ara àánú gbà.
Torí ànírógún à ń tọrọ báárà.
Àmín, àmín, àmín,
Àmín.
Ànírógún à ń lọ ń tọrọ lẹ́gbẹ̀ẹ́ títì.
àmín, àmín,
Bí ẹjọ́ ẹ ṣàánú mi ń irọ́.
àmín, àmín.
Mo fẹ́ bá wọn béèrè ìrànlọ́wọ́ ń bì, wọ́n á dẹ̀ rí àánú Ọlọ́run gbà.
Àmín Jésù.
Èmi náà ti rò pin bẹ́ẹ̀ ńjọ́ kan lóòótọ́, ọ̀rọ̀ tẹ́ sọ wẹ́rẹ́.
Ẹ kílẹ̀ sọ.
Mo ti rò pin bẹ́ẹ̀ ńjọ́ kan. Ọjọ́ yẹn a jẹ nǹkan kan. Ó gàrí la mu lálẹ́ ọjọ́ yẹn. Kò wá sí níta máa jẹ láàárọ̀ ọjọ́ kejì. Mo wá ní kí àwọn ọmọ mi kọ́ lọ bá ìyá bro tó ń ta kí níbẹ̀ yẹn pé n tó bá ní kọ́ fún wọn. Ọ̀ náà wá rí ẹ̀bà díẹ̀ gbé fún wa wá jẹ. Àwọ̀ jẹ́ nǹkan kan títí tí ilẹ̀ fi ṣú. Ó tún dijọ́ kejì náà, kò sí nǹkan tí màá tẹ̀lé ẹ̀ máa jẹ. Ọmọdé mu yàn ní àyà ẹ̀. Mo wá sọ fún wáyé fún ní ẹ jẹ́ kí n gbégi méjèèjì kí n lọ sí títì kí n lọ tọrọ owó pé ká lè rí òun fi jẹun. So báwọn ṣe ń sunkún nìyẹn pé kí n má lọ. Bódà ń gbà náà tí àwa bá lè lámùmọ́ra, ṣọ́mọ wa lè lámùmọ́ra rú ẹ̀?
Ee, tẹ́yìn bá lè ní.
Pé táwa bá ní àmúmọ́ra, ọmọ tá a bílẹ̀ tó lè lámùmọ́ra bẹ́ẹ̀? Jẹ́ kí n lọ tọrọ owó, tí n bá tọrọ owó á rí nǹkan kan fi jẹ, á dẹ̀ fún ọmọ wa náà. Bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́ báyìí, ó ní ẹnìkan, bàbá kan ládùúgbò ń bẹ́yẹn, bó ṣe wọlé nìyẹn, ó dẹ̀ fún wa ní ₦1,000.
Ó fi 1,000.
Mo fi Ọlọ́run àti mo fi ṣe ẹ̀.
Kí lè fún 1,000 yẹn ṣe?
A fi dáná oúnjẹ, mo lọ dáná ọdún.
Bá ṣe gba 1,000 la wá lọ fi ṣe àjàpá oúnjẹ. Mo pé ẹ sá fún wáìfù mi pé ọjà náà gbé fi ṣàjàpá oúnjẹ. Ó ní àwa àti ọmọ wọn la rí jẹ lọ́jọ́ náà. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan bí Ọlọ́run ṣe gbé náà lọ́wọ́.
Ojú àwọn èèyàn rí tó nínú ayé. Ojú àwọn èèyàn rí tó nínú ayé. Ojú àwọn èèyàn rí tó nínú ayé.
Ojú ò ní tì yín o.
Bàbá yìí máa rí ìrànlọ́wọ́ lénìí.
Àmín, àmín,
Ìbí máa bá yín wà dálẹ́. Ẹ rí ìrànlọ́wọ́ tó ga lénìí.
àmín, àmín Jésù.
Ẹ bá ń ṣe mọ́ bá ń ṣe ẹ̀.
Àmín Jésù.
Ọjọ́ tí wọ́n bí ìyàwó wọn rèé, ọkọ rèé. Ọjọ́ tí wọ́n bí ọmọ yìí ni wọ́n gé ẹsẹ̀ bàbá yìí.
Wọ́n gé ẹsẹ̀ wọn.
Ah,
Ọjọ́ tí mo
Ọjọ́ yìí náà gé ẹsẹ̀. Jẹ́jẹ́ wọn ni wọ́n wà lórí ọ̀kadà.
bẹ́ẹ̀ ni,
Ọ̀kadà fẹ́ jáde títí. Mọ́tò ń bọ̀ láti tó fẹ́ yà wọnú. Mọ́tò tẹ pọ́ńtà kò sí nǹkan kan. Òun kàn yà wọlé gbì.
wọlé bẹ́ẹ̀ ni.
Ó gbé wọn hánu àtọlọ́kadà tẹ́ni tó wà lẹ́yìn wọn. Ó gbé wọn hánu. Ó gbé wọn hánu. Ó lọ sọ wọ́n sínú gọ́tà. Wọ́n ní kò sí tán ẹsẹ̀ bàjẹ́. Wọ́n ní òsín tí wọ́n ṣe. Wọ́n wá gé ẹsẹ̀. Ó sì wá jẹ́ pọ́jọ́ tí wọ́n bí ọmọ yìí ni wọ́n gé ẹsẹ̀ yìí. Ọjọ́ tí wọ́n bí ọmọ yìí náà gé ẹsẹ̀. Ẹ ṣé ẹ̀yin tẹ́ ń ṣe ẹ̀ ojú òní tì yín. Ẹ bá ń dàrán lọ́wọ́ bọ̀ bàbá yìí. Àwọn ọmọ wọn ti wá dẹni tó lọ ń
Ẹ ṣàánú mi o.
Ẹ ṣàánú wa
ta
Pure water ní títì.
náà.
pure water ní títì. À Ọlọ́run ní jẹ́.
Ẹ̀yin náà ẹ̀ ní ṣàgbé o.
Èní ni wọ́n tà mọ́.
Ẹ̀ ní tọrọ jẹ. Àmín, àmín Jésù.
Àmín Jésù.
Èní ni wọ́n tà mọ́. Òní ni wọ́n tà mọ́.
Àmín Jésù.
Ibi ilé mi ó wà.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Ibi ilé tọ́pẹ́ eléyìí mo ṣe ń gbogbo èní yìí. Ó ti pé Ọlọ́run. Ibi máa jókòó sí. Ibi máa wà. Ẹ bá ń ràn wọ́n lọ́wọ́.
Ẹ jẹ́ ọmọ Nàìjíríà ẹ̀ ní tọrọ jẹ o.
Ẹ bá ń ràn wọ́n lọ́wọ́. Mo fẹ́ kí ìyá yìí lọ sí ṣọ́ọ̀bù kó máa ta ráìsì, kó máa ta ẹ̀wà, kó máa ta gàrí, kó máa ta
Ẹ̀ ní tọrọ jẹ ra àánú gbà o.
Amen.
èlùbọ́.
Amen.
Ẹ bá ràn wọ́n lọ́wọ́.
Àmín, àmín, àmín,
Pàápàá torí ọmọ tuntun yìí, ọmọ yìí ò gbọ́dọ̀ jìyà. Ẹ wo ọmọ yìí. Ẹ̀yin abiyamọ, ẹgbẹ́ra ńlẹ̀ ǹde. Ẹgbẹ́ra ńlẹ̀ ǹde, ẹgbẹ́ra ńlẹ̀ ǹde. Ẹgbẹ́ra ńlẹ̀ ǹde. Ẹ máa pè sórí nọ́mbà yẹn 07054900751.
Ẹ ṣàánú mi o, ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o. Ẹnu ẹ rà àánú gbà o.
Hello, ma.
Ẹ ní ṣàbùkányà ayé yín o, ẹ ní tọrọ jẹ o.
Hello, ma.
Nígbà wà rẹ tó jẹ o.
Yes, ma. Ó ga mọ́ mi. Ọjọ́ tí wọ́n gé lẹ́sẹ̀ òun lọ, ó ní àwọn wọn bímọ, ó lágbára. Ma, hello ma, mo ń gbọ́ yín ma.
Yẹ máa fún wọn ní 25,000.
Wọ́n làwọn máa fún wọn 25,000. Ẹ ṣé mummy, ẹ ṣé mummy, God bless you ma. Ẹ ṣé ma, ẹ dúpẹ́, ẹ dúpẹ́
Ẹ ní tọrọ jẹ kẹ́yìn ayé yín o. Ẹ ní ṣẹlẹ̀, ẹ ní ṣẹ̀sí o. Ojú òní tí ẹ náà rà àánú gbà o. Gbogbo tẹ̀rù kan àánú sí ẹ̀rù kan àánú sí ẹ̀ rà àánú gbà ń bẹ́ẹ̀ o.
Àmín, ẹ ṣé mummy, God bless you ma.
Ẹ ṣé o.
Ẹ ṣé ma. Wọ́n làwọn máa send ẹ̀ sí. God bless you.
Ẹ ṣé o.
Ẹ bá ń ṣí 85 mọ́ 25.
Yes, 110.
Ó jẹ́ 110 Ah, lẹ́nu sìn àwọn yẹn ti fún yín ní 110,000.
110,000 naira.
Ah, lẹ́nu sìn èyí tẹ́ lébi ń parí náà sí pẹ́ nìkan fún yín 1,000.
1,000, ₦1,000.
Ẹ dúpẹ́ dáadáa, ẹ dúpẹ́ dáadáa, ẹ dúpẹ́ dáadáa.
Ẹ ṣé wọn appreciate ẹ náà ní tọrọ jẹ o. Ẹ rà àánú gbà o. Ẹ rà àánú gbà o. Lórí ọmọ yín, lórí ara yín, lórí ọkọ yín, lórí aya yín, ẹ rà àánú gbà níbi gbogbo. Ojú òní tí ń yo.
Ojú òní tí ń yo, ẹ ní dààmú Ẹ ṣé o, gbogbo ọmọ
dààmú, ẹ ní ṣẹ̀sín o. Ẹ ṣé o, ẹ ṣé ọmọ Nàìjíríà, ẹ ṣé o.
Ẹ má bá ń share ẹ̀ dáadáa, ẹ má bá ń share ẹ̀ dáadáa.
Ẹ̀yin ló ní mọ̀ ní wàhálà ó kéré tóbi kò ní ṣẹlẹ̀ sí Ẹ ní kú fọ́tà yọ.
Ẹ bá ń pín fáwọn èèyàn, ẹ bá ń share. Ọjọ́ tí wọ́n gé lẹ́sẹ̀ náà bí ọmọ yẹn. Ọjọ́ tí wọ́n bí ọmọ yẹn, ọjọ́ yẹn náà gé ẹsẹ̀ wọn.
Ẹ ní ṣàgbégbé tó jẹ o. Ẹ ní tọrọ jẹ o. Ẹ ní tọrọ jẹ o. Ẹ ní tọrọ jẹ o. Ibi tí ò ti sílẹ̀ pẹ̀lú nílọ̀kan ẹ̀kún bẹ́ẹ̀ o. Ẹ ní délé ọ̀tá níbẹ̀ tó jẹ o. Ẹ ní tẹ bàtà kẹ́ máa wọ́ bẹ̀ káàkiri o.
Ẹnìkan ní how much do they need? Ẹ kán wọ́n fi bẹ̀rẹ̀ okòwò ní anything ní how much kẹ̀ ntọ́lọ́mba ti ṣe fún wọn ni, ntọ́lọ́mba ti ṣe fún wọn ni. Àṣìṣe owó sẹ́nikẹ́ni lọ́wọ́, àánú lẹ̀ ń ṣe. Ntẹ́ bá ti fún wọn ni, ntẹ́ bá ti fún wọn ni. Kíyà one obìnrin tẹ̀ lọ sí ṣọ̀kan máa ta oúnjẹ àbí yóò máa bóyá nǹkan kan lẹ́yìn náà lè máa ṣe ń lé náà, ẹ̀yin náà lè ra máa ṣe nǹkan kan lé táyọ̀ pẹ̀lú àwọn ọmọ yín nulẹ̀, àbí ṣe lè mọ ta nǹkan nulẹ̀ ni?
Bó ṣe pos.
Ṣe ẹ bẹ́ẹ̀ ní free, ẹ bẹ́ẹ̀ ní ṣe ní freezer? Ẹ̀yin ń ta foodstuff ní ṣọ́ọ̀bù, àwọn máa ta pure water àti mineral ńlé nínú freezer. Ṣé ẹ̀ kì í níná ni? Ẹ̀ kì í níná, ẹ̀ kì í níná. Ẹ̀ ẹ́ dẹ̀ ra generator kékeré, generator tó lè máa power freezer. Ìbáwọn ọmọ yín ń ta pure water títì, wọn ní tà títì mọ́, wọn kàn máa tà ńlé. Ẹ pé ọwọ́ yín ò gbọ́dọ̀ dilẹ̀ ńlé, ẹ máa ronú.
Tábà ní freezer àti ra generator yẹn sẹ́mi kò lè lóru, èyí ò ra freezer yóò ra.
Ẹ́? Ẹ ní freezer?
Àní freezer.
Ẹ ní generator?
Àní generator.
Ṣé ẹ ra freezer?
À ń ra freezer.
Ṣé ẹ ra generator tẹ́fì máa ta pure water àti mineral nílé?
Máa ta pure Bẹ́ẹ̀ ni, nílé.
Ìyàwó yín, kí làwọn máa ṣe?
Wọ́n máa ta foodstuff.
Wọ́n máa ta foodstuff ní ṣọ́ọ̀bù. Ó ti tán. Bàbá yóò fi ní ronú, wọn fi ní máa kórònú sórí, torí táwọn bá ti ṣe nǹkan, gbogbo tá à ń sọ yìí, gbogbo tá à ń sọ yìí, gbogbo tá à ń sọ yìí, about 1 million máa jókòó. Gbogbo tá à ń sọ yìí, tí àwọn bá máa ṣí foodstuff, bàbá tiẹ̀ rí bí 500, wọ́n kó lọ ṣọ́ọ̀bù, ṣí rice, ṣí ẹ̀wà, ṣí gbẹ̀. Wọ́n bá rí 500 bíi náà, wọ́n máa ra freezer 300, wọ́n ra gen bíi 150 àbí 180. Wọ́n ti sọ wọ́n á ṣe gbẹ̀ mọ́ra wọn ṣá, gbogbo ó dẹ̀ lọ nítorí ọ̀fẹ́ Jésù. Ẹ jẹ́ máa gbé call, àwọn èèyàn ti ń pè. Ẹ bá ń dàrà lọ́wọ́ bò wọ́n, ẹ̀yin èèyàn wa, ẹ bá ń ràn wọ́n lọ́wọ́ kẹ́rù ò bá wọn. Ẹ lóo.
Ẹ̀rọ ànúgbà, ojú òní tí yín o.
Ẹ yẹ sà, ẹ káàsán sà. Yes sà, ẹ ra sà. 5,000 yóò dára fún yín.
Ẹ ṣé o.
Ẹ rí owó Ọlọ́run. Ẹ ṣé gan sà, God bless you. Ẹ ṣé sà, ẹ ṣé sà. Yes sà, ẹ ṣé sà.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ó jẹ́ lò One hundred what?
115,000.
115,000.
Wọ́n rí ìrànlọ́wọ́ lọ́sàn-án yìí, wọ́n lè rí àánú Ọlọ́run.
Ọmọ Nàìjíríà, ẹ ṣé o, ẹ ṣé o. Ọlọ́run ṣàánú tiyín náà o. Ẹ níṣẹ́ lẹ́yà o, ẹ níṣẹ́ lẹ́yà. Olórí aṣọ yóò ní yá o.
Àmín.
Ẹ ṣé ọmọ Nàìjíríà, ojú òní tí yín, ẹ ní tọrọ jẹ o. Ẹ ní ṣàgbéyẹ tó jẹ o.
Mo ti
Ẹ ṣé o, ọmọ Nàìjíríà, ẹ ṣé o.
Bọ́ǹbà tẹ̀sẹ̀ mọ́rúwá kì í ṣèsìn bí bàbá ìwà ṣe mọ́rúwá. Ẹ ṣe jàre. The man generator àti freezer bàbá nílò lé generator, freezer, wọn mọ̀ ta mini àti pẹ̀tà nílé. Ẹsẹ̀ wọn yóò ṣe kò tí ì ṣe wa mọ́rúwá báyìí.
Bẹ́ẹ̀ni.
Kò tó wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ni àbúgbà wọn náà ṣe.
Bẹ́ẹ̀ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ni.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe náà ni.
Pé kóṣù mẹ́ta.
Kò èpòṣù 3 gan. So wọ́n yìí máa wa mọ́rúwá bẹ̀tì kọ́ wọn kó má bàa dilẹ̀, kọ́ máa ta Mineral pure water nílé pẹ̀lú freezer náà fi máa tà á. Wọ́n dẹ̀ níná, wọ́n máa tan generator, wọ́n fi máa charge wọn, wọ́n fi máa power freezer. Wọ́n máa ti tan 2 hours, gbogbo nǹkan tuntun. Tó bá jẹ́ freezer tó dáa, tí power kìíní ẹ̀ bá ti strong, ó máa tutù. Ẹ̀yin ó dẹ̀ máa ta food stuff.
Food store ní
Kí lẹ́ẹ̀ máa tà ní ṣọ́ọ̀bù ní? Irú àwọn food stuff wo?
Rice, ẹ̀wà.
Rice, ẹ̀wà, gàrí. Tán bá bẹ̀rẹ̀, a máa lọ fídíò wọn, a máa lọ ṣe fídíò wọn nílé tán bá ṣe. Bọ́lá Orímọbí ó ní I will give them ₦20,000.
Ẹ ṣé o.
Bọ́lá Orímọbí, ojú òní tì yín.
135,000 naira.
Ẹ ra àánú gbà ẹ̀.
₦135,000.
Ẹ nítorí kẹ́yìn ayé yín o.
Àmín.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, wọn appreciate yín o. Ibi tẹ́ ẹ̀ bá lé sí ẹ̀ nígbà bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ o.
Ah, ibi tí wọ́n ṣe kí ni?
Ẹ ṣé o. Ibi tí wọ́n gba lé sí, wọn ò ní gba bẹ́ẹ̀dì bẹ́ẹ̀.
Ẹ bá ń ṣí ẹ̀yìn yẹn wa.
Ẹ ní gba bẹ́ẹ̀dì bẹ́ẹ̀.
Ẹ bá ń pín, yóò dáa fún yín.
Ẹ ní tọrọ jẹ o, ẹ ní ṣẹlẹ́yà o.
Àmín.
Olórí aṣọ yóò ní yá o.
Àmín.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣé, mo dúpẹ́ o.
Àmín.
Gbogbo ẹni tẹ́yìn fún mi, tẹ́ ẹ tún sì máa fún mi, tẹ́ ẹ tún sì rírun àti fún mi lọ́wọ́lọ́wọ́.
Àwọn tó ń rò lọ́wọ́.
Tó ń rò lọ́wọ́lọ́wọ́.
Àwọn tó ń send ẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Tó ń send ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àtẹ̀yìntẹ́ ti ṣe kọjá náà, ojú ní tẹ́ ẹ ra àánú gbà.
Àmín.
Ẹ ra àánú Ọlọ́run gbà.
Àmín.
Ibi tẹ́ ẹ ti mú, Ọlọ́run fọ̀pọ̀ rọ̀pò síbẹ̀ o.
Àmín.
Kékeré lẹ fún mi, Ọlọ́run fi ní lára pò fún yín o.
Àmín.
Ojú òní tí yín o.
Àmín.
Lórí ọmọ yín, lórí aya yín, lórí ọkọ, lórí ara yín, ẹ ní dààmú o.
Àmín.
Ẹ ní ṣẹ̀sín o.
Àmín.
Ẹ ní ṣẹlẹ́yà kẹ́yìn aṣọ yín o.
Àmín.
Ẹ ní rógun gbogbo bàbá rà kẹ́ tó jẹ o.
Àmín.
Ẹ balẹ̀ tẹ̀ nípa bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ o.
Àmín o.
Ẹ ṣé, mo dúpẹ́ ọmọ Nàìjíríà, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Àmín o.
Gbẹ̀mí ràn wá lọ́wọ́ lọ́kùnrin lóbìnrin, ẹ ṣé, ojú òní tì yín o. Ẹ náà níbi gbogbo.
Ẹ bá ń ṣí ẹ̀ gan, ẹ bá ń ṣí ẹ̀
ẹ ra àánú gbà o, ẹ ra àánú gbà o, ẹ ra àánú gbà o.
Bọ́lá Orímọdé, thank you so much. So bàbá yìí nílé, wọ́n máa ta mineral àti pure water. Wọ́n á ra freezer, wọ́n á ra generator, wọ́n á ra máa ta mineral àti pure water nílé. Ìyàwó wọn á máa ta foodstuff ní ṣọ́ọ̀bù. Wọ́n máa ta foodstuff. Àwọn ọmọ wọn ò fi nílò máa kiri pure water mọ́ ní abẹ́ bíríìjì ní Gbági àbí odò. We are live, yes, we are live, live lawa. God bless you. Àwọn kọ̀ọ̀kan wọlé bíi miss call. Ẹ bá ń ràn wọ́n lọ́wọ́, ẹ bá ń ṣí ẹ̀ gan, ẹ bá ń pín, ẹ bá ń ràn wọ́n lọ́wọ́, kán rí àánú, kán rí àánú, kán rí
Ayé ò ní gbé yín lẹ́sẹ̀ o, ẹ ní ríjà ayé o, ayé ò ní sọ yín sókùnkùn o. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o. Àtijẹ àti mu kò ní dẹ̀tì fún yín o, àti náà àti lò kò ní ṣòro fún yín o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Nàìjíríà, ẹ ṣàánú mi o.
Hello.
Àánú ni mo béèrè fún o, àánú ni mo béèrè fún, ìrànlọ́wọ́ yín ni mo béèrè fún o.
Yóò dára fún yín mà. Ẹ ṣé gan mọ́mì. Ojú ò ní tì yín.
Ẹ ṣé mà Ẹ ṣé o, ẹ náà
Ọ̀tá ò ní yọ̀ yín. Thank you, ma.
Ẹ ra àánú gbà o, ẹ ra àánú gbà o, ẹ ra àánú gbà o.
Ayé ò ní mọ bẹ́ẹ̀ ṣe tó bẹ́ẹ̀ ṣe mọ́.
God bless you, ma. Ẹ ṣé mà.
Kékeré rẹ fún Ọlọ́run fi ní lára kò fún yín o.
Thank you, ma. Ó ti wọlé mà. Ó ti wọlé mà.
Ẹ ṣé.
Thank you, ma.
Dààmú lórí ọmọ yín, lórí ara yín, ẹ ní dààmú o.
Ẹ ṣé mà. Àmín, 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 àmín.
Ọmọ mi náà kí pẹ́ ṣe o.
Yes, ma.
Dátà náà kí pẹ́ ṣe, ẹ ra àánú gbà o. Ìṣọmọ jiná fún yín jẹ o.
Ọmọ jòǹjòló tí ò tí mọ ọmọ jẹ. Ó ti yé, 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 ó ti yé ọmọ yẹn. Ohun tó ń ṣẹlẹ̀, ó máa ti ń ṣẹlẹ̀ lọ́wọ́, ó máa tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, ó máa tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Ọmọ Nàìjíríà, jọ̀ọ́, Ẹ ràn mí lọ́wọ́, lọ́wọ́ yẹn náà lọ́wọ́ o.
Ẹ rí ìrànlọ́wọ́.
Ẹ jọ̀ọ́ o, Ọlọ́run ìdójú tì yín o. Ẹ ra àánú gbà o.
Ẹ ràn wá lọ́wọ́ o, ẹ̀yin náà ra àánú Ojú ò ní tì yín o, ẹ ní ṣẹ̀sín o.
Ẹ ra àánú gbà o. Ẹ ní dààmú o. Ẹ ní lóògùn àgbàná nígbèsí ayé yín o.
Ẹ jẹ́ bá wọn máa sọ̀rọ̀. Ok, ẹnìkan náà fún ọ ní ₦5,000. Ó lóun fún ₦5,000.
140,000.
140,000.
Ẹ ṣé o, ẹ ra àánú Ọlọ́run gbà.
Ọmọ lójú Jésù ló fún ọ ní 2,000. Malik Oyenuga ló fún ọ ní ₦2,000.
142,000.
142,000.
Ẹ ra àánú gbà o.
Ẹ ṣé o.
Ẹ ní dààmú o.
Ok.
Lórí aṣọ yín ò ní yá o.
Ẹnìkan ó lóun fún ₦5,000 nígbà yìí.
147,000.
Ẹ ṣé o, gbogbo ọmọ Nàìjíríà, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé
Ẹ ṣé ọmọ Nàìjíríà, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin náà ẹ ra àánú gbà o. Ojú òní tí ẹ ní dààmú o. Ẹ ní ṣẹ̀sín o. Ayé ò ní mọ ibi tẹ́ ẹ kù sí o. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ o.
Ayé ò ní mọ bẹ́ẹ̀ ṣe tó bẹ́ẹ̀ ṣe mọ́ o.
A máa dúpẹ́ o.
Ẹ ràn mí lọ́wọ́ o. Ẹ ràn mí lọ́wọ́.
Ẹ̀yin náà ra àánú gbà. Ẹ ṣé o, gbogbo ọmọ Nàìjíríà, ẹ ṣé o.
A máa dúpẹ́ o. Ojú òní tì yín. God bless you.
Ẹ ra àánú gbà o.
Ẹ ṣé o, ẹ̀yìn rógun ṣó ń kán o, ògo mi ò tó ẹjọ́ tó ní ṣẹlẹ̀ sí gbogbo yín o. Ẹ ṣé o ní gbogbo ọ̀nà.
Ẹ ṣàánú mi o.
Àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀ o, àti Mùsùlùmí àti Kírísítẹ́nì àti kìrìyó. Ẹ rà àánú Ọlọ́run gbà o.
Tẹ̀rù pàánù sí, ẹ ra àánú gbà ń bẹ́ o. Ojú òní tí ẹ dààmú ẹ ní ṣẹlẹ̀.
Michael Abiola, Ọlọ́run fún ọ ní 5,000 sí i.
Ẹ ṣé o.
Ọlọ́run send 5,000.
152,000. 152,000.
Ṣé ó ń jọ yín lójú ni?
Yà mí lẹ́nu.
Ó yà yín lẹ́nu.
Àánú tí mi ò rókan ní.
Àánú tẹ̀ ẹ̀rọ kan.
Mi ò rókan ẹ̀, mi ò rókan ẹ̀.
Wọ́n láàánú táwọn òru kan ẹ̀ ló ń ṣẹlẹ̀ yìí.
Àti lọ kí n lọ treat ẹsẹ̀ lónìí gan-an, kò sí nǹkan kan lè jẹ́ kí n pe ọlọ́kadà ní.
Ok, ó yẹ kẹ́ lọ treat ẹsẹ̀ ilé mi.
Ó yẹ kí n lọ treat ẹ̀ lónìí. Kò sí owó tí màá fún ọlọ́kadà, owó ni ò jẹ́ kí n lọ lónìí tí mo fi jókòó sílé kí wọ́n tó wá fún mi tó wá pè mí pé kí n máa bọ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ojú òní tí ẹ náà ẹ ra àánú gbà níbi gbogbo.
Ìgbàtàn ní kan lọ gbé yín wá ń lé, kí lẹ rò?
Kò tí ì yé mi tọ́ ní kọ́ lọ gbé mi wá nílé. Mo ní kí ni mo ṣe, mo kọ́kọ́ sọ.
Ẹni kí lẹ ṣe?
Mo ní ta ni kí n mo ṣe. Ó ní wáìfù mi wá náà wá sáré kọ́ sọ pé Pásítọ̀ Adémọ́lá ní kí n máa bọ̀ ní church. Ah, kódà ọ̀gá mo ní mi lè dé bẹ̀ yẹn, kí mi lè gún bẹ̀. Wọ́n ní pé kí n máa wọlé, kọ́ sọ pé àwọn protocol wọn bíi mẹ́rin kọ́ máa gbé mi níbi òkè yẹn. Mo dẹ̀ ń bọ̀ gbà tí mo dẹ̀ dé bẹ̀, wọ́n dẹ̀ gbé mi, wọ́n lift mi lóòótọ́ níbi òkè yẹn kí n tó dé bí báyìí.
Ìyá.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Pásítọ̀ náà, ẹ ṣé o. Ẹ ní dààmú o. Ẹ ní sọ̀rọ̀ ní kéèyàn ayé yín.
Àmín.
Ẹ ní jíjọ́ náà tọ̀nà níbi ayé yín. Ìkẹyìn ojú ayé yín ti dá, ìkẹyìn ayé yín ó sun ọ o. Ẹ ní dààmú o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Bẹ́ẹ̀ ṣe ràn ọmọ Nàìjíríà lọ́wọ́, Ọlọ́run ràn yín náà lọ́wọ́ o.
Àmín.
Níbi gbogbo ọ̀nà ẹ máa ráàánú gbà o. Ẹ ní dààmú o. Ayé ò ní báyìí lórúkọ jẹ́ o.
Àmín.
Ogun tó ti ṣẹ́ wọn máa gbé wá sínú ìjọ yìí.
Àmín o.
Ogun tí ò ní ṣẹ́ wọn ò ní gbé wá sínú ìjọ yìí.
Àmín Jésù.
À ṣé, mo dúpẹ́ o. Gbogbo wọn tó ń bá yín, wọn ò ní rúgun gbàmígbàmí o.
Àmín.
Gbogbo tó máa ṣẹ̀ sí wọn protocol yín tẹ́ ẹ máa sáré kiri kò ní ṣẹlẹ̀ sí wọn o.
Àmín Jésù.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Àtẹ̀yìn àtẹ̀yìn wà lẹ́yìn Démọ́lá àti Démọ́lá pásọ gangan gan, mo dúpẹ́ o. Àgbẹ̀ tó gbẹ̀yìn ránṣẹ́ rẹ̀ àti gbogbo ìjọ rẹ̀, mo dúpẹ́ o. Ọlọ́run yìí náà lọ́wọ́ o.
Àmín Jésù.
Ẹ ra àánú gbà o. Orúkọ Jésù, ẹ̀ nílùú eléyìí, ẹ̀ nílùú eléyìí gbà o. Gbogbo ìjọ lọ́nà mo títí mo ń ṣàdúrà fún ẹ̀ nílùú eléyìí gbà o.
Èwo ni wọ́n ti ń pray fún mi gbogbo àdúrà ti gbà fẹ́ everybody. Èwo ni àtàwọn pásítọ̀ wọn náà?
Táwa ti gbàdúrà fún jí o, ó ti rọ gbogbo ránṣẹ́ Ọlọ́run, ó ti rọ gbogbo ọmọ ìjọ. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ojú òní tí ẹ náà ra àánú gbà o. Ibi tẹ́ ẹ̀ gba lé sí ẹ̀ nígbà bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ o. Ojú òní tí yí o. Ojú òní tí yí o. Ẹ̀ lóògùn kalẹ̀ gbà mí.
Ó kù 10 minutes, ẹ bá ń ṣe ẹ̀.
Ogun tó máa
Ó kù 10 minutes, wọ́n ti ń rí àánú.
Ẹ pé ránṣẹ́ Ọlọ́run kó wá ògbà mi gbà mí, kò ní ṣẹlẹ̀ sí yí o. Ẹ ṣé o, ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o. Ọlọ́run ṣàánú yín náà o. Ọlọ́run ṣàánú yín o. Ọmọ Nàìjíríà, ṣàánú, Ọlọ́run ṣàánú yín o. Mi ì lè ṣiṣẹ́ kankan mọ́ o.
Ẹ lè ṣiṣẹ́ kan báyìí.
Iṣẹ́ kankan mọ́, alábọ̀dé ni mímu ṣe wà yìí o.
À ń gbé ẹsẹ̀
Tó bá fún mi, tó bá fún mi náà mo jẹ́ fi ń jẹun o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ojú òní tí yín o.
Ọmọ tá ẹ̀ṣẹ̀ bí yẹn nìyẹn o. Ẹ please, ọmọ yẹn.
Ẹ ra àánú gbà o. Ẹ ra àánú gbà o.
Ẹ bá ń gbé ọmọ yẹn, jẹ́ ń gbé ọmọ yẹn dání.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o.
Ẹ bá ń wo tọmọ yìí. Very beautiful girl. Oh.
Ẹ̀rọ àánú Ọlọ́run, ojú òní tì í. Ẹ̀jọ̀ gbogbo ọmọ Nàìjíríà,
Oh.
Nàìjíríà, ẹ ṣàánú mi.
ẹ̀rọ àánú Ọlọ́run.
Oh.
Ẹ ra àánú gbà.
Beautiful princess.
Tọrọ kẹ́yìn ayé.
Beautiful princess.
Ẹ ṣàánú.
Agbójú ẹ̀rọ yìí. Beautiful ọmọ ńlá lọmọ yìí.
Ẹ ní dààmú, ẹ jọ̀ọ́,
Ẹyin tí ń yà mí lẹ́nu ni pé ó ṣe jí ọjọ́ tí wọ́n bí i ni wọ́n gé ẹsẹ̀ bàbá ẹ̀. Kò ṣe jẹ́ pé àná àbí ọ̀la ẹ̀. Ó ṣe jẹ́ pé ọjọ́ tí wọ́n bí i, ọjọ́ wọ́n bí i náà ni wọ́n gé ẹsẹ̀ bàbá. Ọmọ ńlá ni. Ẹ máa wo ohun tí ó ṣẹlẹ̀ o. Ọmọ ńlá ni o. Ọmọ ńlá ni o.
Ọmọ Nàìjíríà, ẹ ṣé o.
Ọmọ ńlá ni o.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé. Ọlọ́run ràn yín náà lọ́wọ́.
Bàbá ràn wọ́n lọ́wọ́.
Ẹ ra àánú gbà, ojú òní Ẹ ní dààmú o.
Àmín. Àmín.
Ẹ ní ṣẹlẹ̀ ẹ̀kẹ́yìn aṣọ yìí o.
Àmín.
Àṣírí yóò ní tú o.
Àmín.
Ó jáde kò wọlé, kò ní ṣẹlẹ̀ sí yín o. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ o. Ọlọ́run ràn yín náà lọ́wọ́ o. Àṣírí yóò ní tú o. Ẹ máa ra àánú gbà ní.
Bàbá yìí ò lè ṣiṣẹ́ kan mọ́ o.
Ẹ ṣiṣẹ́ sí o.
Ìyàwó wọn náà, torí ọmọ tí wọ́n ń tọ́ wọn tí lè bẹ̀rẹ̀ iṣẹ́ kan báyìí. Wọ́n tiẹ̀ wá ní kò sí nǹkan kan báyìí. Wọ́n ní kò sí nǹkan kan mọ́ báyìí. Gbogbo ohun tí wọ́n ti ní, wọ́n ti lọ náà sí.
Hospital, hospital, ilé ìwòsàn. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́.
Lọ sí hospital.
Gbogbo ohun tán ní ti lọ lọ́sítù.
Láti lọ sí hospital.
Èló gan tó bá náná?
800.
800.
Lẹ̀ ná.
Bẹ́ẹ̀ ni, 800 lánàá ní hospital. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní dààmú, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Kódà ọlá pé landlord wa gan jìyàn tó dáa ni. Owó wa gan ti ń lọ, owó ti ń lọ owó ọdún kan gan. Bóun náà tún ṣe rí wa náà gan ló tún ràn wá lọ́wọ́. Wọ́n tún wá pè pé kó dákun, kó má bínú, yóò rà àánú gbà wọn, kó má lé wa jáde báyìí, kò tí ì sí nǹkan kan o. Tó wá bá wa pé ká má wọlé, ká sì jókòó wa náà pé bàtà bá ti bọ̀ ọ́ pé ebi á sanwó ilé. Ojú tẹ̀ ní tí wọ́n ti dé láti kọ, ojú máa ń tì mí, máa ń tilẹ̀kùn mọ́ rí mi pé tí mo jẹ lówó, mo jẹ lówó ilé. Tí mo tún wá ń jáde sí bó ni mo tún ṣe, mo máa ń fi ìbákan bákan pé ah, Ọlọ́run.
Ọmọ Nàìjíríà, ẹ rà àánú gbà níbi gbogbo ní ògbó, ẹ rà àánú gbà. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́. Àṣírí ò ní tú o, ẹ ò ní ṣẹ̀sín o, ẹ ní kábàámọ̀ kẹ́yìn aṣọ yìí o, olórí aṣọ yìí ò ní ya o. Àbí tẹ́ ẹ̀ bá lẹ́sẹ̀ nígbà bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ o, ẹ ní gbégbá báyà kan tó jẹ o. Ẹ jọ̀ọ́, lórí ọmọ yín, lórí ara yín, lórí ara yín gangan, lórí ọkọ yín, ẹ ò ní ṣẹ̀sín, ẹ ní kígbe àbámọ̀ kẹ́ tó jẹun. Ọmọ Nàìjíríà, jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni, mo bẹ̀bẹ̀ ni o, mo bẹ̀bẹ̀ ni. Ó kéré ó tóbi, ó kéré ó tóbi, kò ní ṣẹlẹ̀ sí yín o. Ní nǹkan kékeré o, ó ní 1,000, kódà ó ní 500, ó ní 2,000, kò sí tí mo kàn bẹ́ẹ̀ torí mi ì ṣe owó sí. Kódà ó ní 500, mi ì ṣe owó sí yín lọ́wọ́ o. Mo tọrọ ni o, mo tọrọ ni o, mo bẹ̀bẹ̀ ni o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run náà, ẹ ra àánú gbà, ojú òní tí yín o. Ẹ ní dààmú, ẹ ní dààmú, ẹ ní dààmú, ẹ ní dààmú, ẹ ní dààmú. Ẹ jọ̀ọ́, mi kọ̀ọ̀kan, kódà tó bá yẹ pé 200 ṣe é ṣe gan-an, màá ní ẹ bá ń ṣe 200. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo tọrọ ni, mo tọrọ ẹ̀bẹ̀, mo bẹ̀ mi ò ṣe àpọ̀jọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ra àánú gbà níbi gbogbo, ẹ ra àánú gbà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, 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 ẹ ṣàánú mi. Tẹ́sẹ̀ bá ń ro mí gbà mí báyìí, kódà màá máa bẹ̀rù pé kí n fẹ́ kan kú.
Ah!
Bẹ́ẹ̀ ni.
Kí lè sọ ẹni tí kìíní?
Mo máa ń bẹ lọ́run kú ni. Tó bá ń ro mí, tí n bá ń kígbe, tí mo ń sunkún lóru, mo máa ń bẹ lọ́run kú pé kọ́lọ́run kúkú wá pa mí, ó pè ju gbogbo ìnira yìí lọ.
Ah!
Bẹ́ẹ̀ ni.
Ẹ má sọ báà mọ́, bàbá.
Mo máa ń sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Nígbà tí jílẹ̀ bá tún mọ́nà, kò sáṣọ láti kọ́ wọn fẹ́ jẹ, kò sáṣọ láti kọ́ àwọn fẹ́ jẹ, kò sí nǹkan kan.
Ògúnrìndé Kẹ́hìndé, God bless you.
Ọmọ tó ní yìí tó tún wáyé lẹ́yìn díẹ̀ yìí náà tó ẹ jọ̀ọ́, tó yọ lọ, ẹ ràn mí lọ́wọ́. Ọmọ Nàìjíríà, ẹ ràn mí lọ́wọ́. Ọlọ́run yìí náà lọ́wọ́ o. Àṣírí ò ní tú o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹnì tọrọ kẹ́yìn ayé yìí o.
Yeah, sorry. Ah, yeah, sorry, yeah, sorry.
Ẹ jọ̀ọ́, ọmọ Nàìjíríà, ẹ ràn mí lọ́wọ́. Àṣírí ò ní tú. Ẹ jọ̀ọ́, mo tọrọ ni, mo tọrọ ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ní gbogbo dáwà tí ń gbóhùn wa bá, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni, mo tọrọ ni. Ẹ ní dáhùn, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi. Ọlọ́run ṣàánú ẹ̀yin náà o.
Hey, dé, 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 dé.
Ẹ jọ̀ọ́, mo tọrọ ni, mo bẹ̀bẹ̀ ni. Ọlọ́run ṣàánú ẹ̀yin náà. Àṣírí ò ní tú, àṣírí ò ní tú. Ẹ jọ̀ọ́, ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́ o, ẹ ràn mí lọ́wọ́. Ẹ ní ṣàgbékẹ́ tó jẹ o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ò lè ṣiṣẹ́ mọ́ o. Alábọ̀dé ní mi lásìkò tí mo wà yìí o. Ẹ jọ̀ọ́, ẹ nítorí ọjọ́ kẹ́ tó jẹ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, alábọ̀dé ni mí o, mi ò lè ṣiṣẹ́ o. Ẹsẹ̀ kan, ẹsẹ̀ kan ti lọ, ẹsẹ̀ kan ló kù o. Ẹ jọ̀ọ́, ọ̀pá ni mo fi ń ṣìkejì o. Ẹ̀mí mo fẹ́ ra artificial gan, kò sí nǹkan, kò ságbẹ́kẹ̀lé kankan pé mo lè sọ pé mo fẹ́ ra ke náà. Ọmọ Nàìjíríà, dákun, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́.
So ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè wọlé,
Ẹ ràn mí lọ́wọ́.
Àwọn ẹ̀kọ́ sì máa wò lálẹ́, àwọn ẹ̀kọ́ máa wò títí àárọ̀ ọ̀la. Ẹni tó bá fẹ́ pè wọ́n, 07054900751. Nígbà tẹ́ pè wọ́n sí 07054900751. So ẹ̀yin tẹ́ fẹ́ ràn wọ́n lọ́wọ́, account number yẹn wà pinned. Account number yẹn wà pinned, 0199131544, 01, sorry, 99131544. GT Bank, GT Bank rẹ̀ lọ́la, rẹ̀ lọ́la mùsùn. Ìlú náà fún wọn báyìí ní one
152,000.
Ẹni wọ́n ti fún wọn 10,000 bíi.
162,000.
Ẹ́.
162,000.
Then 5,000 kó ti wọlé ń bí.
167,000.
One
67, sir.
167
67,000 naira.
So wọ́n máa rí àánú gbà, mo gba Ọlọ́run gbọ́. So àyè sì wà láti máa pè wọlé, àyè wà gan láti máa pè wọlé, láti máa support síbẹ̀. So tó má ti rí, wọ́n má ti rí àánú, I make sure pé a lọ sílé wọn. N tó bá ká àṣe fún wọn, tó bá ká freezer, generator, ẹ pé ṣọ́ọ̀bù náà ní tó ká foodstuff, wọ́n ṣe fún a fẹ́ make sure pé at least ó ká nǹkan kan, at least wọ́n ti bẹ̀rẹ̀ gan. Ẹ pé foodstuff yẹn nìkan náà ló lè bẹ̀rẹ̀, fine. Ẹ pé mílíọ̀nù àti mẹ́ta náà ló lè bẹ̀rẹ̀ nínú ilé, fine. Mo ṣàgbà Ọlọ́run gbọ́ pé n bá ṣe ń kú òǹbí, wọ́n máa bẹ̀rẹ̀ nǹkan kan. I believe God, I trust God. God bless you. Ẹ rí àánú gbà o. Ẹ ṣé o, ojú òní tí ẹ dúpẹ́ gan, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ṣé o, gbogbo ẹ̀ tẹ́ náwó sí mi, tẹ́ tún sì máa náwó, tẹ́ tún nà lọ́wọ́lọ́wọ́, tẹ́ ti ṣe sẹ́yìn, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin náà ẹ ra àánú gbà o. Ojú òní tí yín, ẹ ní dààmú o, ẹ ní ṣẹlẹ̀ àkànyà aṣọ yín o.
Ẹ ṣé, mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore o, mo mọ̀ ọ́ lóore o. Ọlọ́run fọ̀pọ̀ rọ́pò fún yín o. Ẹ ṣé gan ni o, ẹ ṣé, ẹ kú ìdílé mi, ojú òní tí yín o. Ẹ ra àánú gbà o lórí ọmọ yín, lórí ọkọ yín, lórí ara yín, ẹ ra àánú gbà o lórí ìdílé yín, ẹ ra àánú gbà o. Ogun jáde kò wọlé kò ní ṣẹlẹ̀ sí yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, mo appreciate lóore o.
Ayé ò ní mọ bẹ́ẹ̀ ṣe tó bẹ́ẹ̀
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé gan Nàìjíríà, ẹ ṣé o, ẹ ṣé o, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo mọ̀ lóore o. Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ní gé lẹ́sẹ̀ o, ẹ ní rọ ọwọ́ yín ò ní rọ, ẹsẹ̀ yín ò ní rọ o.
Wọn ò ní gé yín lọ́wọ́, wọn ò ní gé yín lẹ́sẹ̀, wọn ò ní jí yín gbé o.
Ayé ò ní mú yín o. Ogun gbàmígbàmí kò ní ṣẹlẹ̀ sí yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Wọn ò ní fẹ́ jẹ́ yín torílẹ̀-èdè Nàìjíríà ṣe o.
Pásítọ̀, ẹ ṣé o.
Ẹ ní rí débi ń pọ̀ ní gbogbo ọmọ Nàìjíríà pátápátá, ẹ ṣé o.
Ẹ ṣé o, kú ìdílé wa o. Iṣẹ́ ìránṣẹ́ yóò ní dòbù o.
Ẹ ṣé
Ẹ máa lọ síwájú, ẹ máa ga lórúkọ Jésù o. Lórúkọ Jésù, ẹ ní wálẹ̀ o. Ẹ ṣé o, pásítọ̀.